Ohun tí àwọn wá fún táwa bá yín sọ́ọ̀sì ní pé ẹ̀yin náà gbọ́ nípa ẹjọ́
Ló ń ṣẹ́ ní báyìí.
Ẹ gbọ́ nípa ẹ̀fílẹ̀ ọmọ wa ní ẹ̀fílẹ̀ fún ẹ gbọ́ nípa honourable wa tán jí gbé tán pa.
Àwọn èèyàn yín ló ń lọ mẹ́rin.
Èèyàn kan ti jọba sí wọn bẹ́ẹ̀. Èèyàn kan jọba sí wọn bẹ́ẹ̀.
Kò sẹ́yìn tó nìbọn.
Oṣù abẹ́ ìkájọ àkẹ́.
Kò sẹ́yìn tó níbọn.
Wá dé gbogbo ẹ̀ báyìí.
Kò sẹ́yìn tó níbọn bí báyìí.
Ṣé ní ṣe òye?
Kò sẹ́yìn tó níbọn.
Ẹ ń pè mí ní.
Pé kéye ẹnìkan yọ̀bọ̀ àlẹ́ ilẹ̀.
Sunday Igboho ló wá sọ́dọ̀ wa mí yìí ní bá wa sọ̀rọ̀ ní ẹ ṣe sùúrù díẹ̀ náà jọ.
Ẹ gbé fóònù wá kí n bá sọ̀rọ̀ tó bá fẹ́ bá mi sọ̀rọ̀.
Ọ̀yà Sunday Igboho.
Èèyàn kan ti jọba bẹ́ẹ̀.
Ẹ gbà pé wẹ́ẹ̀ máa gbé ẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ti rí pé ti sùn? Ṣe rí pé sùn? Ìbọn tí aláyé mi gbà lọ́wọ́ pé ó fẹ́ bá Sẹ́ríkì wọn sọ̀rọ̀, lára àwọn ọmọ Sẹ́ríkì wọn lọ gbébọn jáde.
Èèyàn tó bá ń lu agídí òun
Ẹ jẹ́ ká gbọ́rọ̀, ẹ jẹ́ ká gbọ́rọ̀.
Ẹjọ́, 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 farabalẹ̀ ẹ lánàá. Ohun tí mo wá wá fún, ẹ máa gbọ́ mi, ṣé gbọ́ mi dáadáa? Wọ́n ní òbí
Ẹni.
Máa yìnbọn kí ló dé gan ilé gbọ́dọ̀ ẹ farabalẹ̀. Ìgbà tí wọ́n pa Fatai tán, wọ́n tún mú alájà, wọ́n tún pa. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, báyìí kẹ́ farabalẹ̀ gbọ́n tẹ́mi, ohun tẹ́mi sọ mi ni kẹ́ fọkàn kẹ́ gbọ́ mi sí bí báyìí. Ìgbà tí wọ́n pa yẹn tán, wọ́n tún wá mú ọmọ kábíyèsí wa ń gàgà ń bí, wọ́n tún jí gbé, wọ́n tún ní kọ́ lọ gbé ránṣọ̀ wa sọ epo níbẹ̀ lórí ilẹ̀ bàbá wa níbà. Kọ̀ epo níbẹ̀ sí kí ló wà fà tẹ́mi ẹnu yọ̀ káwọn Fúlàní tẹ̀ ń kó káàkiri àtàwọn kòrò.
Ní ọ̀dọ̀ wa ń bí, òdodo ọ̀rọ̀ ni mo fẹ́ sọ fún ọ. Lọ́dọ̀ wa ń bí, Fúlàní nìkan kọ́ ní ń gbé ní.
Ẹ̀kẹ́ pàdé nínú wọn jàre.
Wọ́n múra ọjà ni. Ah, ah. Wèrè wèrè ayé wèrè ni. Seriki, tell dem say make dem comot for here. We are here full o. Hey, here no be north o. Ibi báyọ̀ ṣe la Hausa o. Here no be Kaduna, no, here no be Jos o. Here no be north o. Tell dem say make dem comot for here. Here no be Kaduna o. Ilẹ̀ Yorùbá lélẹ̀. Bá ṣàwọ̀ everybody àbáyé yà ifẹ̀ bàjẹ́ ni. Seriki, tell dem now. Seriki, tell dem now make dem comot for here. Here na ilẹ̀ Yorùbá, no be ilẹ̀ Hausa, no be north. Ogun máa pàyà gbogbo yín ni. Ogun máa pàyà gbogbo yín ni. Ah! Ilẹ̀ Yorùbá ni bíbá ẹ̀kọ́ ṣe làwùsá. Àbáyé fẹ́ bàjẹ́ ni. Ilẹ̀ Yorùbá ni bíbá ẹ̀. Ilẹ̀ Yorùbá la wà. Seriki, control your people or else. Gbèsè lọ́wọ́ ẹ̀ fọ́gí mọ́. Ó yẹ sùn sẹ́yìn. Seriki, control your people. Seriki, ilẹ̀ Yorùbá la wà, no be ilẹ̀ Hausa, no be north. Ẹ ti jẹ́ tán, ẹ ti jẹ́ tán. Seriki, control your people.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà, ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà.
Wọn ò ní débẹ̀, ẹ jẹ́ kí bàbá sọ̀rọ̀. Wọn ò ní débẹ̀ àlàyé wọn ní dọ́dọ̀ yín.
Ó ní ó ti lóòdù ẹ̀ náà.
Ẹnà bọ́tà àgbà lọ́wọ́ wọn sókè. Ìbọ́tà àgbà lọ́wọ́ wọn ni.
Ẹnu wọn ká àmọ́ ẹ̀ka ní.
A máa yà.
Wọ́n ti fi iná sí ìgá wa.
Wọn ò tó bẹ́ẹ̀.
Wọ́n ti fi iná sí ìgá.
Ẹ lọ alága, lọ kọ̀ọ̀dúró wọn. Ìjà ewé. Ohun tí ọba lòun fẹ́ lu ẹ máa gbọ́ Sẹ́ríkì, ohun tí ọba àdúrà fẹ́ tí gbogbo ilẹ̀ Yorùbá fẹ́ ni kékeré kó lórí ilẹ̀ wa. Sẹ́ni gbọ́dọ̀ mo sọ fún yín, àfún yín lájà tí wọ́n padà wájú mi fúnra jagun ni o. Tí n bá padà wá bí.
Kí ló tẹ̀ ń jẹ́ gàlẹ́ Yorùbá?
Ẹ kúrò lórí ilẹ̀ wa. Èmi ni mo pàṣẹ bẹ́ẹ̀. Orúkọ mi ni Sunday Igboho. Ẹ lè wà lórí ilẹ̀ wa ń bí. Kọ́mọ kọ́mọ bá mi wa, kọ́mọ jí ọgbẹ́, kọ́mọ níta mú wa. Kí ni mo sọ fún yín yẹn? Ẹ kúrò lórí ilẹ̀ wa.
C'est fini.
C'est fini la pala Fún yín ní Sẹ́ríkì, Sẹ́ríkì, ẹgbọ́n mi dáadáa.
Na so.
Mo fún yín ní a week, Ògún mo fi bọ́ra fún yín. Lẹ́yìn eléyìí tí n bá padà mo wá jagun pẹ̀lú yín. Tí n bá padà wá bí mo wá jagun.
Ọ̀sẹ̀ kan lè week, ọ̀sẹ̀ kan.
A week.
Ọ̀sẹ̀ kan.
Èyí tẹ́ ṣe tó.
Ẹ lè máa kidnap àwọn bàbá wa náà.
Èyí tẹ́ ṣe tó nílẹ̀ Yorùbá tó.
Eléyìí lọ yọ̀bọ̀n sí wa, Ṣàngó ni ó pa ọ́.
Fún bàbá yìí pé Ìgbòho sọ pé kẹ́kọ̀ọ́ lórí ilẹ̀ bàbá òun. Tẹ́sà ti rí làjú mi. Tẹ́sí mo kó nìjìnà ọmọ bí ni mí.
Ẹ jọ, kí lórúkọ ẹ̀mí àwọn ta ló mọ bàbá fi publish rẹ̀?
Mo fún yín ní ọ̀sẹ̀ kan.
Bàbá wa Chief Sunday Igboho Adéyẹmọ, ọmọ gidi Yorùbá, wà pẹ̀lú Saliu.
Àti gbọ́ tí mo sọ fún yín báyìí.
Saliu Emir Alhaji Saliu Emir tilẹ̀ Yorùbá.
Gọrẹ o.
Ọ̀sẹ̀ kan. Lẹ́yìn ọ̀sẹ̀ kan.
Koiki Media, bringing the world closer to your doorstep. Ìlú Gbọ̀ngàn kára tí àwọn Fúlàní àtàwọn Haúsá yẹn wà ní ẹ̀wọ̀n tí a ti ń sun gbogbo ilé wọn. Gẹ́gẹ́ bí a ṣe fi ilé ibi tó jẹ́ pé tó bá ti kidnap àwọn èèyàn wa, àwọn obìnrin tó máa lọ bá wọn sùn, ilé wọn ni wọ́n sùn. Ní ìlú
Chief Lámẹ̀tọ́.
Jẹ́ kó gà gúnlẹ̀ náà, jẹ́ kó gà sọ̀rọ̀ délẹ̀.
Ẹjọ́ ẹ jẹ́ kó ní ẹ̀ sọ fún
Ẹ̀yẹ́ kó sọ tẹnu ẹ. Sẹ́rí ẹjọ́ ẹ ọmọ ìlú. Ọmọ ìlú o. Ọmọ ìlú o. Àkóbàdà gbé wa o. Ilé àkóbàdà oníyọ̀ wa o. Bẹ̀tẹ̀ wá gbọ́ o. Ẹ tó bá dalẹ̀ àkó ilé àkó àdá o. Ẹgbẹ́ àwọn ọmọ sọ fún yín lẹ́nu. Ẹgbẹ́ àwọn tára yín sọ. Wọ́n ní kẹ́ pera yín lógúnlọ́gbọ̀n. Bẹ̀rẹ̀ pé kẹ́ máa ṣe mítìn bí sí káwọn kan yọ ọ̀sẹ̀ kó máa lọ pè lẹ́yìn. Ẹni tó bá ti ṣerú ẹ̀.
Yóò bọ̀rọ̀ lọ.
Ẹ má dalẹ̀ ara yín. Gbogbo ibi tẹ́ bá ti gbọ́ pé Fúlàní bòròró wà ń bẹ̀, ẹ lọ bá wọn bẹ̀.
Ṣẹ́gbọ́n.
Lọ in team.
Ẹni tó bá dánwò.
Bọ́ọ̀dù wọn.
Àwa wà ń gbowó.
Ẹni bá wá yọ kẹ́lẹ́kẹ́lẹ́ nu yín tó bá lọ dalẹ̀ lẹ́yìn lé mú.
Ẹ pè wá. Ilé ajá. Ṣàtìgbọ́.
Ilé àwọn Fúlàní bòròró, ẹ ti rí ayé wọn lóde. Wọn lè wá sílẹ̀ bàbá wa kó máa kó wa lẹ́rú, wọn lè wá sílẹ̀ bàbá wa kó máa fìyà jẹ wá.
Mo sì ní sábù. Ọ̀kan sì lélẹ̀ nígbà tí mo sì kéré. Agbo Fúlàní gasọ́ọ̀lì èmi dàgbà sí. Nígbà tí wọ́n fọ́nrán bá wọn lẹ̀ nígbà lọ́hùn, wọ́n ṣe báyìí. Tọ́gbà lọ ṣe kò sẹ́gbọ̀n tó wọ́n fẹ́ kọ̀ọ̀kan lẹ́yìn. Kí ló dé? Àtọ̀ mímọ́ lọ́dọ̀ àpàtà
Wọ́n bá dúkìá jẹ́, wọ́n tún kọ́ tì wá mọ́lé ní station.
Wọ́n fi pààyàn gidi o.
Wọ́n bá dúkìá wa jẹ́, wọ́n tún kọ́
Ọlọ́pàá kankan.
Ẹni bá ń jalè mọ́ apá. Àkọ́kọ́ mú.
Ẹ jẹ́ gbọ́ ohun tí bàbá wí o.
Mo fẹ́ kẹ́ mọ̀ ní pé ọlọ́pàá kankan ò lè mú yín lórí ilẹ̀ bàbá yín, lórí ààrẹ yín. Kò sọ́lọ́pàá ọ̀hún. Ọlọ́mọ mọ́ wa ọ̀fọ̀ alẹ́ tí ó máa lọ́wọ́ ṣe. Tí ẹni tí bá ti ṣẹlẹ̀, ẹ̀pọ̀ alága yín kó pè mí, mò ń bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ní ayé àtijọ́ ní Fúlàní ń fọlọ́pàá mú wa lórí ilẹ̀ bàbá wa, kì í sáyé sí. Wọn ò tí ì bí ọlọ́pàá kan da tí ó mú wa fún Fúlàní lórí ilẹ̀ bàbá wa.
Now, inú àbà tí àwọn Fúlàní bòròró tó ti ń kidnap àwọn èèyàn wa, tó ń bá àwọn ìyàwó wa sùn nínú abúlé, òun ni wọ́n ti sọná sínú ilé wọn báyìí. Gbogbo àwọn Fúlàní.
Lágbára ògùn.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Àsìkò lélẹ̀ láti gbára kúrò nínú
Ẹ jọ̀ọ́, ẹ bá ẹ ṣàánú wa o.
Ẹ dìde, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kí a lè bọ́ nínú oko ẹrú tí àwọn bòròró Fúlàní tó kó wa sí, gẹ́gẹ́ tí bàbá wa Chief Sunday Igboho Adéyẹmọ ti sọ láti jọjọ́ yìí pé ẹ̀yin ọmọ Yorùbá, àsìkò ti tó, ilé ti yá, ẹ dìde.
Ọlọ́run tó bá ń dún sọ́kà kò sọ́mọ yóò rí ẹ̀kọ́ bá.
Ẹ bá wá tíà, ẹ jọ, ẹ bá wá tíà. Ẹ fún wọn lága, ẹ jọ.
Ọ̀gá fẹ́ bá yín sọ̀rọ̀.
Tó gbádùn sá pẹ̀lú ọ̀rọ̀ nǹkan tó wà lọ́wọ́ ẹ̀. Èmi á kí fún ẹ, kí ló rọ́bìsì tó ń bá mi sọ yìí náà? Àbí wà ó ya wèrè ni? Báwo ló ṣe máa ń sọ, kí ló máa ń ṣe ẹ́? Gbèsè bí, gbèsè bí.
Ẹ kúrò mi, máa gbé bọ̀. Ẹ dúró díẹ̀, ẹ jókòó díẹ̀, ẹ jókòó díẹ̀.
Inú ilé àwọn Fúlàní náà ni wọ́n ti sùn mọ́ báyìí, wọ́n ti sọná sí gbogbo ilé wọn.
Àfi máa kí la o.
A ti wà ní ìlú Ìgàngán ní pálásì kábíyèsí ọba ti Ìgàngán, Ìṣọ̀kan Ọmọ Yorùbá TV pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Koiki Media.
Aṣígàngàn lọ́dọ̀ kábíyèsí Aṣígàngàn of Ìgàngán.
Ní ọ̀dọ̀ kábíyèsí.
Ọba Aṣígàngàn of Ìgàngán.
Koiki Media. Bàbá wa ṣe Sunday Igboho Adéyẹmọ, wọ́n ti wà pẹ̀lú kábíyèsí ti Ìgàngán, ibẹ̀ ni a wà báyìí.
Ẹ̀yin táyé bá wà fún ẹjọ́ kó lọ́wọ́ ẹ̀yìn báyìí.
Koiki Media pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Ìṣọ̀kan Ọmọ Yorùbá TV. A ti wà ní ọ̀dọ̀ kábíyèsí ti Ìgàngán of Ìgàngán pẹ̀lú bàbá wa Chief Sunday Igboho Adéyẹmọ nípa ohun tí ó ń ṣẹlẹ̀ ní ìgbèríko tí a wà yìí.
Torí pé ẹ̀ ń ṣe ní àlàáfíà pẹ̀lú wa. Ṣé ń gbọ́ mi? Ohun tí àwọn wá fún táwa bá yín sọ́ọ̀sì ni pé ẹ̀yin náà gbọ́ nípa ẹjọ́
Ló ń ṣẹ́ ní báyìí.
Ẹ gbọ́ nípa ẹ̀fílẹ̀ ọmọ wa ní ẹ̀fílẹ̀ fún ẹ gbọ́ nípa ọ̀nàrẹ́bù wa tán jí gbé tán pa.
Àwọn èèyàn yín ló ń lọ mẹ́rin.
Èèyàn kan ti jọba sí wọn bẹ́ẹ̀ náà. Èèyàn kan jọba sí wọn bẹ́ẹ̀
Kò sẹ́yìn tó nìbọn.
Oṣù abẹ́ ìkájọ àkẹ́.
Kò sẹ́yìn tó níbọn.
Bá dé gbogbo ẹ̀ báyìí.
Kò sẹ́yìn tó níbọn bíbá.
Ṣé bí ṣe òun yẹn?
Lẹ́fọ̀ àwọn bíbí ti pọ̀ jù.
Ẹ ń pè mí ní. Sunday Igboho ló wá sọ́dọ̀ wa mí yìí ní bá wa sọ̀rọ̀ ní ẹ ṣe sùúrù díẹ̀ náà jọ.
Ẹ gbé fóònù wá kí n bá sọ̀rọ̀ tó bá fẹ́ bá mi sọ̀rọ̀.
Ọ̀yà Sunday Igboho.
Ẹ gbà pé wẹ́ẹ̀ máa gbé ẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ti rí pé ti sùn? Ṣe rí pé ẹ sùn? Ìbọn tí aláyé mi gbà lọ́wọ́ pé ó fẹ́ bá Sẹ́ríkì wọn sọ̀rọ̀, lára àwọn ọmọ Sẹ́ríkì wọn lọ gbébọn jáde.
Èèyàn tó bá ń lo agídí òun
Ẹ jẹ́ ká gbọ́ràn, ẹ jẹ́ ká gbọ́ràn.
Ẹjọ́, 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 farabalẹ̀. Ẹ láìlò. Ohun tí mo wá wá fún, ẹ máa gbọ́ mi, ṣé gbọ́ mi dáadáa? Wọ́n ní òbí ọ̀rẹ́ rẹ̀ mọ̀ jẹ́
Ẹni.
Máa yìnbọn, kí ló dé gẹ́gẹ́ gbọ́dọ̀ ẹ farabalẹ̀. Ìgbà tí wọ́n pa bàtà ìtàn, wọ́n tún mú alájà, wọ́n tún pa. Ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀. Báyìí kẹ́ farabalẹ̀ gbọ́n tẹ́mi, ohun tẹ́mi sọ mi ni kẹ́ fọkàn kẹ́ gbọ́ mi sí bí báyìí. Ìgbà tí wọ́n pa ẹ̀ tán, wọ́n tún wá mú ọmọ kábíyèsí wa ń gàgà ń bí, wọ́n tún jí gbé, wọ́n tún ní kọ́ lọ gbé ránṣọ̀ wa. Sọ ẹ kó níbẹ̀ lórí ilẹ̀ bàbá wa ń bí báyìí. Kọ̀ ẹ́ kó níbẹ̀ sí kí ló wà fà tẹ́mi ẹ̀mí ọ̀ka àwọn Fúlàní tẹ̀ ń kó káàkiri àtàwọn bọ̀rọ̀.
Ní ọ̀dọ̀ wa ń bí, òdodo ọ̀rọ̀ ni mo fẹ́ sọ fún ọ. Lọ́dọ̀ wa ń bí, Fúlàní nìkan kọ́ ní ń gbé ní.
Ẹ̀kẹ́ pàdé nínú wọn jáde.
Wọ́n múra ìjà ni.
Ah, ah. Wèrè wèrè ayé wèrè ni. Seriki tell dem say make dem comot for here. We are here fully o. Hey, here no be north o. Ibi báyọ̀ ṣe la Hausa o. Here no be Kaduna, no, here no be Jos o. Here no be north o. Tell dem say make dem comot for here. Here no be Kaduna o. Ilẹ̀ Yorùbá lélẹ̀. Bá ṣàwọ̀ everybody àbáyé yà ifẹ̀ bàjẹ́ ni.
Seriki, tell them now. Seriki, tell them now, make dem comot for here. Here na ilẹ̀ Yorùbá, no be ilẹ̀ Hausa, no be north. Ògún máa pàyà gbogbo yín ni. Ògún máa pàyà gbogbo yín ni. Ah! Ilẹ̀ Yorùbá ni bíbá ẹ̀ kò ń ṣe ilẹ̀ Haúsá. Àbáyé fẹ́ bàjẹ́ ni. Ilẹ̀ Yorùbá ni bíbá ẹ̀. Ilẹ̀ Yorùbá la wà. Seriki, control your people or else. Gbèsè lọ́wọ́ ẹ̀ fọ́gí mọ́. Ó yẹ sùn sẹ́yìn. Seriki, control your people. Seriki, ilẹ̀ Yorùbá la wà, no be ilẹ̀ Haúsá, no be north.
A fẹ́ ṣe kí ni o? A fẹ́ sọ̀rọ̀ sókè fúnra wa. Nígbà tá a ti ní kẹ́ sọ̀rọ̀ sókè, àdìgbẹ́ yìí bàbá wa, ẹ̀rù ń bà ẹ̀yin, ẹ̀yin ní ọ̀dọ́ yẹn kẹ́ bẹ̀rù. Torí pé ikú kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ bẹ̀yìn lẹ́rù mọ́. Àwa rí pé àwọn bàbá wa gẹ ọ̀fẹ́ sùsẹ́ẹ̀lì, wọn ọ̀dẹ̀ fẹ́ kú. Àwa ọ̀dọ́ dẹ̀rẹ̀ a fẹ́ sọ̀rọ̀ sókè fúnra wa. Bí àwọn bàbá wọn tí ẹ lè sọ̀rọ̀ ẹnu pé àlàáfíà kálàáfíà sí àtẹ̀ wà ní gbogbo ilẹ̀ Yorùbá wa náà first. So adúpẹ́ lọ́wọ́ yín kábíyèsí, Ọlọ́run jẹ́ mi ogun tí àwọn bàbá àjò náà bá lè sọ méjì mẹ́ta torí bí táwọn lọ́pọ̀ torí á bọ́ sínú igbó gidi gan tí gbogbo Fúlàní ó fìlú lẹ̀ fún wa. So tí gbogbo nǹkan dẹ̀ wà bó ṣe yẹ kó wà, gbogbo ibi tí Fúlàní jogún ẹgbẹ́ fún àwọn bàbá wa wọ́n rí òfin dáko. Gbogbo dúkìá wèrè tí wọ́n gbà gbéjọ síbi ẹgbàá sáàfin bí ẹbí túlù ṣe ohun tá a fẹ́ ṣe. Gbogbo dúkìá wọn láti wá bí. Sọ̀rọ̀ sókè.
Òṣàwádámì náà ni. Ìyá ọdún ẹ̀sìn náà ni. Ìyá tún jẹ́ ọmọléwu náà ni.
Ẹjọ́ ẹ dẹ́kun, ẹ ṣe sùúrù o, ẹ ṣe sùúrù o. Ẹ bàbá Ìgbòho, ẹ àdúrà rẹ ti gbà, Ọlọ́wọ́ jẹ́ kẹ́mi ogun.
Torí pé ẹ̀ ń ṣe ní àlàáfíà pẹ̀lú wa. Ṣé ń gbọ́ mi? Ohun tí àwọn wá fún táwa bá yín sọ́ọ̀sì ni pé ẹ̀yin náà gbọ́ nípa ẹjọ́
Ló ń ṣẹ́ ní báyìí.
Ẹ gbọ́ nípa ẹ̀fílẹ̀ ọmọ wa ní ẹ̀fílẹ̀ fún ẹ gbọ́ nípa ọ̀nàrẹ́bù wa tán jí gbé tán pa.
Àwọn èèyàn yín ló ń lọ mẹ́rin.
Èèyàn kan jọba sí
Irọ́ ni, kò sẹ́yìn tó níbọn.
Ojú abẹ́ ìkájọ àkẹ́.
Kò sẹ́yìn tó níbọn.
Wá dé gbogbo ẹ̀ báyìí.
Kò sẹ́yìn tó níbọn bí báyìí.
Ṣé bí ṣe òye?
Lẹ́fọ̀ àwọn bíbí ti pọ̀ jù.
Ẹ ń pè mí ní.
Pé kéye kẹ́nìkan yọ̀ bọ́ àlẹ́ ilẹ̀.
Sunday Igboho ló wá sọ́dọ̀ wa mí yìí ní bá wa sọ̀rọ̀ ní ẹ ṣe sùúrù díẹ̀ náà jọ.
Ẹ gbé fóònù wá kí n bá sọ̀rọ̀ tó bá fẹ́ bá mi sọ̀rọ̀.
Ọ̀yà Sunday Igboho.
Ẹ̀ka ti yọ bọ́ bẹ́ẹ̀.
Ẹ gbà bẹ́ẹ̀ máa gbé ẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ti rí pé ti sùn? Ṣe rí pé ẹ sùn? Ìbọn tí aláyé mi gbà lọ́wọ́ pé ó fẹ́ bá Sẹ́ríkì wọn sọ̀rọ̀, lára àwọn ọmọ Sẹ́ríkì wọn lọ gbébọn jáde.
Èèyàn tó bá ń lu agídí òun
Ẹ jẹ́ ká gbọ́rọ̀, ẹ jẹ́ ká gbọ́rọ̀.
Ẹjọ́, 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 farabalẹ̀ ẹ lánàá. Ohun tí mo wá wá fún, ẹ máa gbọ́ mi, iṣẹ́ gbọ́ mi dáadáa. Wọ́n ní òbí
Ẹni.
Máa yìnbọn, kí ló dé gan ilé gbọ́dọ̀, ẹ farabalẹ̀. Ìgbà tí wọ́n pa Fàtáì tán, wọ́n tún mú alájà, wọ́n tún pa. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, dáhùn kẹ́ farabalẹ̀ gbọ́n tẹ́mi sọ, ohun tẹ́mi sọ mi ni kẹ́ fọkàn kẹ́ gbọ́ mi sí bí báyìí. Ìgbà tí wọ́n pa yẹn tán, wọ́n tún wá mú ọmọ kábíyèsí wa ń gàngàn bí, wọ́n tún jí gbé, wọ́n tún ní kọ́ lọ gbé ránṣọ̀ wa sọ ẹ kó níbẹ̀ lórí ilẹ̀ bàbá wa mi wà. Kọ̀ ẹ kó níbẹ̀ sí kí ló wà fà tẹ́mi ẹ̀mí yọ̀ káwọn Fúlàní tẹ̀ ń kó káàkiri àtàwọn kòrò.
Ní ọ̀dọ̀ wa ń bí, òdodo ọ̀rọ̀ ni mo fẹ́ sọ fún ọ. Lọ́dọ̀ wa ń bí, Fúlàní nìkan kọ́ ní ń gbé lọ.
Ọ̀gá Wọ́n múra ìjà ni.
Nínú wọn jàre.
Ah, ah. Wèrè wèrè ayé wèrè ni. Seriki, tell them say make dem comot for here. We are here fully o. Hey, here no be north o. Ibi báyọ̀ ṣe la Hausa o. Here no be Kaduna, no, here no be Jos o. Here no be north o. Tell them say make dem comot for here. Here no be Kaduna o. Ilẹ̀ Yorùbá lélẹ̀. Bá ṣàwọ̀ everybody àbáyé yà ifẹ̀ bàjẹ́ ni. Seriki, tell them now. Seriki, tell them now make dem comot for here. Here na ilẹ̀ Yorùbá, no be ilẹ̀ Hausa, no be north. Ogun máa pàyà gbogbo yín ni. Ogun máa pàyà gbogbo yín ni. Ah! Ilẹ̀ Yorùbá ni bíbá ẹ̀kọ́ ṣe làwùsá. Àbáyé fẹ́ bàjẹ́ ni. Ilẹ̀ Yorùbá ni bíbá ẹ̀. Ilẹ̀ Yorùbá la wà. Seriki, control your people or else. Gbèsè ọ̀dọ́ lọ́wọ́ ẹ̀ fọ́gí mọ́. Ó yẹ sùn sẹ́yìn. Seriki, control your people. Seriki, ilẹ̀ Yorùbá la wà, no be ilẹ̀ Hausa, no be north. Ẹ ti jẹ́ tán, ẹ ti jẹ́ tán. Seriki, control your people.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà, ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà.
Wọn ò ní débẹ̀, ẹ jẹ́ kí bàbá sọ̀rọ̀. Wọn ò ní dẹ́dọ̀ àlàyé, wọn ò ní dọ́dọ̀ yín.
Ó ní ó ti lóòdù ẹ̀ náà.
Ẹnà bọ́tà àgbà lọ́wọ́ wọn sókè. Ìbọ́tà àgbà lọ́wọ́ wọn ni.
Ẹnu wọn ká àmọ́ ẹ̀ka ní.
A máa yà.
Wọ́n ti fi iná sí ìgá wa.
Wọn ò tó bẹ́ẹ̀.
Wọ́n ti fi iná sí ìgá.
Ẹ lọ alága, lọ kọ̀ọ̀dúró wọn. Ìjà ewu. Ohun tí ọba lòun fẹ́ lu ẹ máa gbọ́ Sẹ́ríkì, ohun tí ọba àdúrà fẹ́ tí gbogbo ilẹ̀ Yorùbá fẹ́ ni kékeré kúrò lórí ilẹ̀ wa. Sẹ́ríkì ọdún tó sọ fún yín, àfún yín lájà tí má padà wájú mi fẹ́ jagun ni o. Tí má padà wájú.
Kí ló tẹ̀ ń jẹ́ kálẹ̀ Yorùbá? Pàtiwà.
Wàhálà Fúlàní ti Wàhálà Fúlàní ti pọ̀ jù, alága sáà ń disturb.
Ah, ẹ wo.
Adẹ̀rí pé ẹni tó ṣaṣọ aṣíwájú ni.
Àwọn ti gbé mi ní ẹ̀tìlẹ̀ kan.
Ẹ̀ẹ́.
Ọlá Ọlọ́run ni, yes. Ọlá Ọlọ́run ni.
So ìdí tí mo fi wá wò pé mo gbọ́dọ̀ tẹ̀lé alága ká wọ̀ lù wa, ká wá wo tí ń ṣẹlẹ̀ ńbẹ̀. Alága Jábélé.
Ọmọléwu Adétúnjì.
Ọmọlẹ́wà òun ni alága wa local government wa ń bí fún bí ọdún tó dáa tó dẹ̀ sí dáadáa. So láyé ìgbà tiẹ̀ kò sí pé Fúlàní ń jiyàn gbé, ṣùgbọ́n àtúngbọ̀dọ̀ bínú náà, àsìkò ní gbogbo nǹkan tẹ́ ẹ bá ṣe dáadáa máa yẹn. So ńgbà tó dẹ̀ rí pé onílù ò ní fẹ́ kílù ó tú, ìgbà tó wá rí bí gbogbo nǹkan tó ṣe ń lọ ló fi wá ká mi mọ́ Ìbàdàn pé ìlú mi níbí, ó ní ìdíkẹ́ mi gan dèlú gàngàn, ìlú tá a ti wà tẹ́lẹ̀ sọ́kàn omi ní bíbẹ̀ láti bí ọdún tó ti pẹ́ tá à ń kó
Ẹ pàtàkì ẹ̀ bá.
Kí wá mójútó ohun tí ń ṣẹlẹ̀ ńbẹ̀, ká dé ààfin lọ́dọ̀ kábíyèsí, àádẹ́ dọ́dọ̀ sẹ́ríkì, àdọ́dọ̀ ẹ̀ sẹ́ríkì tí ń dalẹ̀ rúnlu yìí, àádé ọ̀dọ̀ ẹ̀, àábí pé báwo tiẹ̀ ti jẹ́, báwo làyẹ̀ ṣe fẹ́ gba Fúlàní lórílẹ̀ bàbá tí ọmọ dẹ́rùbà wá. Ìdí tí mo fi wá bí nìyẹn.
Kí lórúkọ yìí? Ìlú tàwa.
Torí pé ẹ̀ ń ṣe ní àlàáfíà pẹ̀lú wa. Ṣé ń gbọ́ mi? Ohun tí àwọn wá fún táwa bá yín sọ́ọ̀sì ni pé ẹ̀yin náà gbọ́ nípa ẹjọ́
Ló ń ṣẹ́ ní báyìí.
Ẹ gbọ́ nípa ẹ̀fílẹ̀ ọmọ wa ní ẹ̀fílẹ̀ fún mi. Ẹ gbọ́ nípa ọ̀nàrẹ́bù wa tán jí gbé tán pa.
Àwọn èèyàn yín ló ń lọ mẹ́rin. Èèyàn kan jọ bá sí wọn bẹ́ẹ̀ ni. Kò sẹ́yìn tó nìbọn.
Ojú abẹ́ ìkájọ àkẹ́yìn.
Kò sẹ́yìn tó níbọn.
Bá dé gbogbo ẹ̀ báyìí.
Kò sẹ́yìn tó níbọn bí báyìí.
Ṣé bí ṣe òun yẹn?
Lẹ́fọ̀ àwọn bíbí ti pọ̀ jù.
Ẹ ń pè mí ní. Sunday Igboho ló wá sọ́dọ̀ wa mí yìí ní bá wa sọ̀rọ̀ ní ẹ ṣe sùúrù díẹ̀ náà jọ.
Ẹ gbé fóònù wá kí n bá sọ̀rọ̀ tó bá fẹ́ bá mi sọ̀rọ̀.
Ọ̀yà Sunday Igboho.
Ẹ gbà pé wẹ́ẹ̀ máa gbé ẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ti rí pé ti sùn? Ṣe rí pé ẹ sùn? Ìbọn tí aláyé mi gbà lọ́wọ́ pé ó fẹ́ bá Sẹ́ríkì wọn sọ̀rọ̀, lára àwọn ọmọ Sẹ́ríkì wọn lọ gbébọn jáde.
Èèyàn tó bá ń lo agídí òun lẹ́yìn
Ẹ jẹ́ ká gbọ́rọ̀, ẹ jẹ́ ká gbọ́rọ̀.
Ẹjọ́, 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 farabalẹ̀. Ẹ lánàá. Ohun tí mo wá wá fún, ẹ máa gbọ́ mi, iṣẹ́ gbọ́ mi dáadáa. Wọ́n lò bí ọ̀nàrẹ́bù tó jẹ́ bróda wa.
Ẹni.
Máa yìnbọn, kí ló dé gan ilé gbọ́dọ̀ ẹ farabalẹ̀. Ìgbà tí wọ́n pa Fàtáì tán, wọ́n tún mú alájà, wọ́n tún pa. Ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀. Báyìí kẹ́ farabalẹ̀ gbọ́n tẹ́mi, ohun tẹ́mi sọ mi ni kẹ́ fọkàn kẹ́ gbọ́ mi sí bí báyìí. Ìgbà tí wọ́n pa yẹn tán, wọ́n tún wá mú ọmọ kábíyèsí wa ń gàngàn bí, wọ́n tún jí gbé, wọ́n tún ní kó lọ gbé ránṣọ̀ wa. Sọ ẹ kó níbẹ̀ lórí ilẹ̀ bàbá wa lè wà. Kọ̀ ẹ kó níbẹ̀ sí kí ló wà fà tẹ́mi ẹnu yọ̀ káwọn Fúlàní tẹ̀ ń kó káàkiri àtàwọn bọ̀rọ̀.
Ní ọ̀dọ̀ wa ń bí, òdodo ọ̀rọ̀ ni mo fẹ́ sọ fún ọ. Lọ́dọ̀ wa ń bí, Fúlàní nìkan kọ́ ní ń gbé lọ.
Ẹ̀kẹ́ pàdé nínú wọn jàre.
Wọ́n múra ìjà ni.
Ah, ah. Seriki tell dem say make dem comot for here. We are here full o. Hey, here no be north o. Ibi báyọ̀ ṣe la Hausa o. Here no be Kaduna, no, here no be Jos o. Here no be north o. Tell.